Sit down.
Wọlé.
Ee, báwo ni o? Pẹ̀lẹ́, Ṣadé. Níkẹ́.
Oh, My problem.
Ṣé wọ́n ní?
Sorry.
Sorry o. Are you Dọ́lápọ̀?
No.
Ah, do you know me?
Oh yeah.
Ah.
Wọlé Àgbà.
Tí àwọn tó ní báwo ṣe ó sí o?
Miss Gargantua.
Gargantua. I don't know you o.
I am a supercalifragilisticexpialidocious personnel who had always wanted a quintessentially gargantua meritorious life and not a public display of hocus pocus extravaganza galore.
What? Sí mi, má bínú, ìmí láti stop ẹ̀. Jọ̀ọ́ má bínú, mo wá ṣe nǹkan bí ni. Ẹ jọ̀ọ́, ọmọ tẹ̀tí pẹ́, time ti lọ, màá máa padà rí ẹ.
No, no, Wọlé, please, please, no.
Máa ń gé gé pẹ́pẹ́pẹ́ nígbà yẹn kó sáré ṣàlàyé fún mi.
Now, I do not have any friend again, all because I dissociate from every form of malady or floccinaucinihilipilification. This is the genesis of my problem.
Genesis, ó bá ti sọ látàrọ jẹ wọn, mo fi sísà mi wọ́n kọ́jú gan o. Chapter kí ni? Orí òkè náà mo ti ń bọ̀. Genesis chapter kí ló pè é?
What?
Genesis what?
No. The floccinaucinihilipilification dissociation is the genesis of my problem.
Genesis of your problem ló sọ báyìí, ló gùn tó yìí, ló pọ̀ tó yìí, ló pọ̀ rẹ̀kẹ̀rẹ̀kẹ̀ báyìí, ló tún pé tí ó tiẹ̀ tí ì yé mi ó ìdí Exodus, ó ìdí Leviticus, kátó tó kó dé Revelation. Ẹ Revelation wà ń kọ́ ìgbà ló fẹ́ débẹ̀.
Okay, the revelation I saw pointed to the fact that despite the sterility of fictitiousness that have been inflicted with an OCD, I will not stop.
Ayé mi, tèmi bá mi.
I will continue to apprise my friends to dissociate from everything that could lead to a gargantua case of pneumono ultramicroscopic
Kò ṣeé ṣe, kò ṣeé ṣe. Ogun ẹ̀ yóò ṣeé ṣe tó ti yẹ, my sister. Kò ṣeé ṣe, kò ṣeé ṣe rárá. Jọ̀ọ́ má bínú sí mi, kò ṣeé ṣe rárá. Ogun tó kà lẹ́yìn máa gbogbo tó máa sún ogun lọ́gẹ́gẹ́gẹ́ kó wọ bàtà, ó ṣe kó ó ṣe dákan, kò ṣeé ṣe rárá. Tí má ní kí n pa àwọn wòlíì gan sí àpéjọpọ̀ àwọn wòlíì, kí n pa àwọn wòlíì tí wọ́n gan mọ̀, tẹ́mi gan mọ̀, my sister, ogun tó lò ní ó kọjá ti Nàìjíríà.
The Federal Republic of Nigeria is presently experiencing a melodramatic political innuendo with politicians who scamper in the holly alacrity to Defalcate, pilfer, purloin, scram.
My days, irú ọmọ wo wá rèé torí Ọlọ́run?
Lọ máa lọ. Àwọn ogun tó máa jẹ́ pé ogun bíi ogun ẹ̀ ti gùn jù, àkọlé ẹ̀gán ti gùn jù, ogun ẹ̀ rẹ̀ ló ń dàbí.
Ultramicroscopic silicon.
Má sọ bẹ́ẹ̀, àní mọ́tò nìkan ní mo ní ẹ̀gẹ́ sokoto wọn kúrò ń bí ni kò sọ fún ẹ, má jẹ́ kó ọmọ ìjọ. A sọ fún ẹ pé ogun tó lónìí kò ṣeé ṣe. A ṣẹ̀ ń bọ̀ lórí òkè, a lọ ṣẹ́gun àwọn àjọ̀nù orí òkè ni, a tún bọ́ sí island bí ogun island kan tún lẹ̀. Nígbà tí mo sọ gbọ́ gẹ́gẹ́ kó sọ kéke, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ah, ló ń dàbí fèdè fọ yìí, ogun ayé ń dàbí fèdè fọ, àánú ẹ̀ ṣẹ́ mi tẹ́gbọ́n sí kò ní kò sọ́kànlẹ́gẹ́ sọ gbẹ́gbẹ́gbẹ́. Ọmọ sọ́kà sọ́kàtà swagali, ìwọ náà mara gọ́sọ satwa, máa tó fi kọ́gun ẹ kásùà lẹ̀.